Ah, Sunday Igboho, ẹni àwọn Májàsọ́lá Ìgbòho òòṣà. Ah, lórí ẹ̀rọ mẹ́wàá pampers àbúrò mi ọlọ́mọ pẹ̀lú àwọn ẹni àwọn ẹjọ́ yín dẹ̀ kọ́ o, ẹjọ́ yín kọ́. Ọlọ́run ògún gbọ́. MC ló fà á, MC Olúọmọ, ìwọ ló fà á náà. Ẹni tó fún gbìrà lọ́tí ló ní kó sọ òyìnbó, ó ní, "Give me another tumbler." Tó o bá ra fóònù fún mẹ́wàá pampers ni ajé ògún gbọ́. Tó o fún lówó ni kò ní bọ́tà máa ṣe ṣó o. Àwọn olóyè yìí náà láwọn bó jẹ́ ẹ̀kan ẹ fún mi wọ pampers jẹ, àwọn ìyàwó yín ò ní bínú. Olóyè Ìgbòho, ẹni àrùn Ọlọ́run, Àdìsá ọmọ aládìkún, Mọ́jàsọ́lá Ìgbòho ṣà, ẹni àrùn. Àwọn tí wọ́n ń pè mí lórí post tí mẹ́wàá pampers post, ó nífẹ̀ẹ́ olóyè kù, ṣùgbọ́n bàbá ni ò gbára dúró. Májàsọ́lá Ìgbòho ṣà, ẹ̀yin náà bó jẹ́ ẹ̀kan àbá ìyá Ayọ̀ àti ìyá Dámì sọ̀rọ̀ kan release yín, bó jẹ́ ẹ̀kan. Fídíò tẹ́ fẹ́ wò yìí, fídíò mẹ́ta ló wà níbẹ̀. A máa fi màálùú tí wọ́n rọ́ níbọn kẹ̀kẹ́ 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 tó fọwọ́ lẹ́rán báyìí tó ní ṣèbọn ọmọ Jésù nìwọ, ó yá gbẹ́sẹ̀ kò tèṣì mọ́lẹ̀, a máa ṣú ẹ̀. Ẹni tẹ́ wà lórí Facebook, ẹ lè má rí wo, orí YouTube ló máa wà torí Facebook kò ní gbà ta fẹ́ ṣò fún yín bẹ̀. A tó máa wá ṣò fídíò bàbá kan tó náà bọ́ta, Sunday Igboho, agúnmu òwò ní ẹ́. Àdìsá bàbá tíá, Májàsọ́lá tíá, Ìgbòho ṣá tíá, mẹ́wàá pampers ìṣọ́ra. Àwọn tó ń bú ẹ yẹn, àwọn ò mọ wetin happen ni, wọn ò mọ what's up. Ìgbà míì tí àánú ọkọ bí wọn pampers dẹ̀ ṣe mí, ìkúnlẹ̀ abiyamọ o. Àáfàá ti ṣòwò àṣedànù o. Bóyá káàfáà máa lo àgbo jẹ̀dí tó bá dáa, àbí ó ṣàfẹ́ ń májà lẹ́ẹ̀kan, májà bójá ẹ̀kan yìí náà yọ̀ǹda ẹjẹ́ aka tó sọ ẹ̀yẹ wá ń kakún. Ìfẹ́ ni. He too love Sunday Igboho. Ah, he love am, no be small o. Oh, mà ṣe o. Na love, love wá títí. Àdìsá iná ẹ̀ jọ̀wọ́ lẹ̀ bó jẹ́ ẹ̀kan ẹ̀kan tí ẹ ẹsẹ̀ tí wàá mọ́kàn ó yẹ wò lẹ́gbẹ̀ẹ́ mi. N tó post ní o, ó ní iná èṣìṣì kì í jó ọmọ lẹ́ẹ̀mejì, ẹnu ń já wáyà. Don't put yourself in DSS wahala again. Ajá tó lọ sílé ẹkùn tó bọ̀ ish, àbọ̀ ọ̀rọ̀ tó fún ọmọlúàbí o. Iná èṣìṣì kì í jó ọmọ lẹ́ẹ̀mejì. Mẹ́wàá pampers gbàgbé wípé you cannot give what you don't have. Iná èṣìṣì kì í jó ọmọ lẹ́ẹ̀mejì, iná èṣìṣì ti jó wọ́n lẹ́ẹ̀mẹ́rin. Rọ́ọ̀nù o, Àdìsá tó bá dúró, àwọn eléyìí wọ́n á bọ̀jà bulẹ̀, wọ́n á rún ẹ burúkú. Májà tó bá dúró, àwọn eléyìí wọ́n á bọ̀jà bulẹ̀, wọ́n á tẹ̀ ẹ́. Ìyá ayọ̀ á rí ẹ gan. Ẹ bá wa bẹ bàbá wa májà bójú ẹ̀kan yìí náà ṣe kẹṣẹ ẹgbẹ́ kan mú jẹ́ kan ṣe kẹ̀kan mọ́ ẹgbẹ́ kúkú. Ó ní iná èṣìṣì ò ń jọmọ lẹ́ẹ̀mejì, iná èṣìṣì ti ń jóun bí ẹ̀mẹrin nísìn, kò tí ì rí control o. Àti sọ́jà àti ríbi kan jòkó sí for now. Iná èṣìṣì ń jọmọ lẹ́ẹ̀mejì. Ẹni tó pé ìtàn ẹ̀ ń rùn ení nìyẹn. Ajá tó lọ lé ẹkùn tó bọ̀ ish, ajá wo ló lọ lé ẹkùn tó bọ̀? Ajá tó lọ lé ẹkùn tó bọ̀ dey play. Ṣé bó ní kò ní dé mọ́ ni? Òun àti Tinubu wọ́n jọ máa parí ọdún 8 lẹ́yìn odi. Èpè Tinubu ló ń ja mẹ́wọ̀ pampers. Ọlọ́run, Tinubu ti gbére, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Tinubu ti ṣépè fún un. Ẹ ti mọ̀ pálá tẹnujẹ ni n tó wá lọ sí ọ̀dọ̀ Tinubu kò yọ. Ẹjọ́ anybody dẹ̀kọ́ o, ẹjọ́ MC Olúọmọ ni. MC ló ra fóònù fún MC olórí obìnrin. MC ló ra fóònù fún. MC ti ra fóònù fún báyìí, àgbákò ti dé, ó tún fún change díẹ̀ sápò. Má ṣe o. MC Olúọmọ olóore kà ń láyà, ẹ ṣeun, abáyín dúpẹ́. Àbí bóyá kẹ̀dẹ̀ ní kẹ́ MC ṣiṣẹ́ yẹn, because olóyè ń gbára sá, àmọ́ kó tó tó lóye náà fi ń sá.
Bí akẹ́mi sí ṣiṣẹ́ yẹn, ẹni tí òrí rẹ̀ advice, ó fẹ́ advice olóyè. Lẹ́yìn tó post, wọn á post míì kẹ́lẹ́ mọ́. Èmi sọ fún yín, Yorùbá wí tí n bá sọ̀rọ̀ fún yẹn máa gbà. Another one tó post, ó ní Chief Sunday Adéyẹmọ, àtọ̀nì ìṣòro Sunday Igboho olọ́fọ̀ olóyè. Chief Sunday Adéyẹmọ, ẹni tí kò níyàá kì í dégbò ẹ̀yìn o. A kì í mú àìsọ̀rọ̀ lóhùn. Stop granting interview. Gbà á lónìí, gbà á lọ́la, bí ojú náà kò bá fọ́, ràdàràdà ló máa ń dà. Ẹ ṣeun, ẹ ṣeun. Mẹ́wọ̀ pampasì, o ṣeun. Mo tẹ̀ bí o ti mo bí o ti dàgbà yẹ tẹ́lẹ̀, mo ṣe ń pè ẹ́ láǹtì. O ṣeun. Stop granting interview. Ẹgbẹ́ ìpọ̀rọ̀ tó sọ ọ́ da bàbá ọ̀nà ẹ̀yẹ grant interview mọ́. Àwọn kan wà tẹ́ pọ́n fi ń sí reserve o. Irú mẹ́bọ̀ pampasì yìí sì reserve ló fi ń sí o. Ó ń dúró de dìdí ọjọ́ tẹ máa ẹja kúrò lórí mẹ́wàá pampasì. Aláràkà ní mẹ́wàá pampasì. Ọlọ́run, aláràkà ni. Kí n tó wá play bàbá tó sọ̀sọ̀kùsọ, bí bàbá ní àbí bọ̀dà tó sọ tó mọ̀ ọ́n sọ lẹ́nu, kí n tó play ẹ̀, ẹ̀yin èèyàn mi, bá mi wo màálù tí wọ́n rọ́ níbọn tó ń ṣe ọ̀dẹ́ èṣí, ọ̀dẹ́ èṣí, ọ̀dẹ́ èṣí, ọ̀dẹ́ èṣí. Ẹ bá gbọ́ gbàrú gbàrú, ṣùgbọ́n màálù ń ṣe ọ̀dẹ́ èṣí. Ẹ ti rí màálù tó ní bullet proof rí? Mi ò rí rí. Bẹ́ẹ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni màálù yẹn, kí ni àwọn tí wọ́n gbé màálù yẹn tí wọ́n ṣe? Àbí èèyàn ni màálù ni? Ó shock mi o. Bẹ́ẹ̀ mo fẹ́ bi yín, kí ni wọ́n rò tí wọ́n fi lọ ṣe kíní ẹ̀ sí màálù yẹn lára? Àwọn tí wọ́n ṣe ọ̀dẹ́ èṣí kò lè wọlé sí màálù lára. Ẹ jẹ́ àwòná. Mo fẹ́ bi yín, àwọn fúnra wọn, kí ni wọ́n ṣe sára wọn, and what is their plan láti ṣe ayẹta sí màálù lára? Number one nìyẹn. Kí ló tí wọ́n ṣe ayẹta sí màálù lára? Ṣe bá àwọn ọmọ Ìgbò ti sọ pé àwọn ò fẹ́ wọn nílùú àwọn mọ́? Ṣé kìí ṣe pé wọ́n wá fi màálù yìí pàrokò fún wọn pé ẹ wò ó, nǹkan ń bẹ? Ẹ bá mi kọ sí comment section kó tẹ bá rò lọ́rọ̀ ọ̀rọ̀ Mewolaka àti màálù. Ẹ bá mi kọ sí comment section. MC Olúọmọ, tó ṣe yìí ò dáa, wọ́n lọ dá wàhálà alẹ́ o. Ẹ bá mi wo màálù.
Ife a bụ efi ndị Hausa Fulani, efi anyị kwuru na ya chọrọ n'ala Biafra land. Ee, ọkwa n'ebe anyị bikwa na duplex anyị o ka ha kpuo efi fa wee wakpo anyị. Tata bụ 25th, tata bụ 25th of February 2024. As you can see, ife a bụ efi Fulani. As you can see it, o nwere bullet a na-agba ya na-epenetrate, a na-agba ya na-epenetrate, o nwekwana mma a na-agba ya na-epenetrate. Anyị kwuru that na ya achọghọ Fulani in our Biafra land and their cows. Ọ ife anyị kwuru, okwu ekwuru nwụọ iyi adị mgbajọ. ESN, ESN, ESN.
Wọ́n tún fún ní mi lọ́rùn, wọ́n fún lórí, wọ́n fún lára, àwọn ìpè kò ṣe ọkàn, wọ́n tún wá gbé mi fún lọ́rùn. Ìwọ̀nba tí mo lè play nínú fídíò yẹn fún yín ni a lè play full ẹ̀ torí nǹkan yan màálù fọwọ́ lẹ́rán ni o. Ṣẹpẹ́ rẹ jẹ́ ńlẹ̀ abẹ́ rẹ jẹ́ ẹ lè rẹ jẹ́. Ẹja wá play ọba tó ń sọ̀rọ̀ kí wọ́n á béèrè àwọn questions kan, and questions lẹ́yìn náà bá fẹ́ béèrè lórí àwọn tí wọ́n ń bú Sunday Igboho yìí, kẹ́ bá wa béèrè. Bàbá chairman, bí bàbá ní ọlọ́mọ ẹ̀pẹ́ kínní kan làwọn ọdún náà, ẹ sọ̀rọ̀ sókè.
Torí èrò tí Buhari gbà lé Yorùbá lórí nígbà tí Sunday Igboho bẹ̀rẹ̀ wàhálà, òun máa pa Fúlàní, òun á rán òfin ọmọ Yorùbá tó wà nílẹ̀ Fúlàní, ṣé wọn pọ̀ jáwọ́ táwa lé lọ? Nígbà tí wọ́n bá pa gbogbo Fúlàní tó wà ní ilẹ̀ Yorùbá bí, ṣá máa wo àwọn èèyàn tiwa tó wà lọ́dọ̀ wọn? Àbí ó ti ra po ráìsì, àpò ẹ̀wà tó máa wá tó ẹ̀yìn máa jẹ tó bá débí, ilé tó máa wá gbé ó ti kọ́. Wọ́n sọ fún gbogbo, ó tún ti bẹ̀rẹ̀ báyìí lórí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nígbèbí. Ìwọ wèrè olúgbogbo yìí, Ìwọ ń wá ààrẹ ń sọ̀rọ̀ lórí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ. Ìwọ olókòkòrò, ìwọ ń sọ pé ààrẹ ń parọ́. Ìwọ wèrè yìí, wàá máa sọ̀rọ̀ 1840, ìtàn 1960 tí wọ́n ti bí bàbá ẹ̀, wàá dẹ̀ máa sọ with confidence pé ní pé ó ṣojú ẹ̀. Àwọn tí ọ̀rọ̀ òye, àwọn náà á máa rẹ́rìn-ín. Ohun tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ nígbà tí ààrẹ lọ sí Ilé Ifẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Oòduà, ó ní nǹkan tí wọ́n bá Ààrẹ Ọ̀nà Kakanfò sọ ń bẹ̀. Ààrẹ sọ̀rọ̀ lé lórí, ìwọ ní ààrẹ ń pa irọ́. Àwọn atọ́ ní Ilé Ifẹ̀ ń sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, ìwọ ní bẹ́ẹ̀ ló báyìí ló ṣe rí, ìwọ ní bẹ́ẹ̀ kọ́. Ẹni kórìí ẹ ti burú. Ẹ jọ ọ̀rọ̀ ọ̀gbẹ́ni náà, ẹgbẹ́ nìkan kéèyàn má tẹ̀lé o. Tọmọ iléèwé bá ń gbọ́ ìtàn ọ̀gbẹ́ni olóòtẹ́ bá rí, ó ti funfun, ògógóró ti jẹ́ funfun ọ̀gbẹ́ni náà o. So gbogbo ẹ̀dá tó bá ń gbọ́ ọ̀rọ̀ láyé àbòsí, ọmọléèwé yà á ṣìnà o. Ọlọ́run ò ní já kó mọ wá ṣìnà. Gbogbo ẹ̀ tó bá ń gbọ́rọ̀ Lájí Àbáàsì yẹn, ẹni yẹn fẹ́ ṣìnà ni o. Ọlọ́run ò ní jẹ́ ká ṣìnà. Ọ̀gbẹ́ni náà, ẹ lágbára Olódùmarè, ìwọ tó ló fẹ́ máa ba institution Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, ó jẹ́ Láyé Àbáàsì náà ni o, kò jẹ́ Láyé Àbáàsì, àwọn tó nílé ayé àparẹ́. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ máa fi ọ̀rọ̀ kan àbí méjì bà ilẹ̀ Yorùbá jẹ́, àwọn tó nílé ayé wọn ò ní fi ṣe. Lájí Àbáàsì ó lọ lẹ̀ jápòpọ̀ pẹ̀lú àwọn tó ń jalè nínú ẹgbẹ́ Oòduà People's Congress tá a fi ṣe, tó fi ṣe olórí nìbàdàn. Nígbà tó bẹ̀rẹ̀ ìwàkiwà, wọ́n yọ kúrò nínú ẹgbẹ́, ó wá lọ lẹ̀jà púpọ̀ mọ́ Lájí Àbáàsì yẹn. Ó wá ń pa ìtàn, ìtàn tí bàbá tiẹ̀ gbọ́ ò lè pa, ó wá pa ẹ. Lágbára Ọlọ́run, lágbára tó nílé ayé, Lájí Àbáàsì, àwọn tó nílé ayé ajẹ́ òṣìṣẹ́, ó ti ṣiṣẹ́ already, ó ti ṣiṣẹ́ already. Pápá ajá kúngún ọdún láyé, ẹ̀rọ ògún ni. Lájí Àbáàsì ó ti dẹrọ ògún, torí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe nǹkan tí tó bá yẹ pé láyé àtijọ́ ni, nígbà ayé Ọ̀yọ́ Empire, gbogbo tí Lájí Àbáàsì ń ṣe yẹn, ó yẹ ká lọ gbé orí ẹ̀wà fún ààrẹ ni. Tó bá yẹ pé láyé àtijọ́, ẹ wá ń ba oyè, o rò pé Gani Adams ló ń bàjẹ́. Iṣẹ́ Gani Adams ló ń bàjẹ́, institution Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ló ń bàjẹ́. Iṣẹ́ ó lè kò lè bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ó ní orí ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń wọṣọ funfun. Ẹ̀jọ̀, ṣé aṣọ pupa ló yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò máa wọ̀ láì ṣe Ṣàngó? Ẹni kò ti ya wèrè sẹ́ni pé Ààrẹ Lájí Àbáàsì ti ya wèrè. Ó yẹ kí àwọn ọmọ Ìbàdàn, ó yẹ kó lọ mú so. Ó ti tó àsìkò tó máa mú so. Tọ́wọ̀n bá dẹ̀ tètè mú so, àwọn tó nílé ayé á mú so.
Àṣẹ.
Gbogbo ẹ̀dá tó bá ń ba orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́,
Lóògùn ọ̀fẹ́ o.
Àti ilé àtọ̀nà àbàjẹ́.
Àṣẹ.
Àti wọ́n dúró wọn, orúkọ wa parẹ́ nílẹ̀ Yorùbá.
Àṣẹ.
Orúkọ wa parẹ́ nílẹ̀ Yorùbá.
Àṣẹ.
Gbogbo ọ̀rọ̀ tó lórí ìtàn tí olórí burúkú yẹn sọ, kéèyàn gbọ́ lísìsì o. Ó mọ iléèwé ń gbọ́ ìtàn yẹn, á fail kíláàsì o. Ìtọ̀kítọ̀ ni wèrè pa o. Á ti mọ̀ gbogbo lóyó, àwa bọ́ sórí àkókò, bọ́ sórí fóònù, àkókò fóònù lẹ̀, àwa máa pa ìtàn oríṣiríṣi, ìtàn 1840, ìtàn 1820 tí bàbá bàbá ẹ̀ tí ó sì ń bẹ̀, wà á ti máa pa bí ẹni pé kò wà ń bẹ̀. Àwọn tó ń lọ, àwọn tó ń rí tí wọ́n ṣojú ẹ̀, wọ́n ń sọ pé báyìí ni, ìwọ ní rárá. Ṣé ń balẹ̀ Yorùbá jẹ́ kọ́ nìyẹn? Gbogbo ìdá tó bá dẹ̀ ti ń balẹ̀ Yorùbá jẹ́, kò ní rí lórí, ó máa ṣiṣẹ́ lórí ilẹ̀ ní o.
Àṣẹ, ó ti ṣiṣẹ́ already.
Ẹ jẹ́ kí gbogbo a máa èpò kékeré lóṣù, kò tí ì rí kankan. Ìgbà tó bá yá wèrè, àwọn family ẹ̀ bóyá wọ́n á wá nǹkan, á lọ wá nǹkan ṣe sí i, torí kò lè bọ́ ní ilé tó burú bọ̀ yìí.
Part one lélẹ̀ ilé gbé.
Olúmọ wèrè tó dẹ̀ tó lọ lẹ̀ dákòókò ọ̀tọ̀ tó lọ ń tọ́nà wọn ní ìrà, ó kúrò mọ́ ẹgbẹ́ ìmọ́lẹ̀, ó lọ bọ́ sínú ẹgbẹ́ òkùnkùn. Ẹni bá ti ṣiṣẹ́ Ọlọ́run níjà ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tiwa.
Lóògùn ọ̀fẹ́ o.
Gbogbo bó ṣe ń to ilẹ̀ Yorùbá tó ń fọgbọ́n tó, Ọlọ́run á fún ṣe.
Àṣẹ.
Gbogbo wọn tó ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ó dó ní Gbogbo wọn tó bá gbé ṣe ni Ààrẹ Ọ̀nà Kakanfò fọgbọ́n tó ilẹ̀ Yorùbá ni, ogun á ti wọlé sílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Torí èrò tí Buhari gbà lé Yorùbá lórí.
Ìṣókí o. Ẹ̀yin èèyàn mi, ṣe gbọ́n tó bá yìí sọ, tí ò bá sí Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun á ti wọlé sílẹ̀ Yorùbá. Ẹ̀rí bí ilẹ̀ Yorùbá ṣe wà peaceful. Bàbá tó ń sọ̀rọ̀, ẹ̀rí bí ilẹ̀ Yorùbá ṣe wà peaceful, tó yẹ pé àwọn èèyàn lè lọ sóko déédéé. Àwọn bàbá wa ṣe náà ń lọ sóko, àwọn ìyá wa ṣe náà ń lọ sóko. Bá àwọn ọmọ Ìgbò, bí ilẹ̀ wọn ṣe safe tó wà sí kí ọ̀hún sìn, ìjọ òun láti gbọ́ pé wọ́n jí wọn gbé nílẹ̀ Ìgbò? Ẹ pé bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá náà rí. A máa analyse ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Abẹ́yìn tèmi, ẹ fẹ́ kí n analyse ẹ̀. Trust me, I trust you. You want it and I will do it. A máa tún play, a máa wá analyse ẹ̀. Ntẹ́yìn náà bá tún wá rí, ẹ bá mi fi kún ní comment section. Kò sógun ńlẹ̀ Yorùbá. Tá a bá ń jagun gan, wọn ò lè pa ọba márùn láàrin ọ̀sẹ̀ 2, àbí mẹ́rin àbí márùn ni wọ́n pa. Bí a four ò ní scores àbí five o, wọ́n náà pa kan wípé wọ́n gbé yẹn síta ni àti ìmọ̀ scores. Láàrin ọ̀sẹ̀ 1 sí 2 ni wọ́n pa odidi ọba ńlẹ̀ Yorùbá. Ebi ti fẹ́ fọ́ ojú anybody, everybody ń ranjú kiri báyìí ni. Ǹjẹ́ ẹ gbọ́, wọn náà fẹ́ ṣe protest ní Nàìjíríà. Àwọn ọmọ Ìgbò ní embarrassment ni tí anybody bá pe àwọn káwọn wá protest. Ẹ ò bí àwọn ọmọ kan tí wọ́n ń sọ ìgbà tẹ́bi ò pa wọ́n. Dollar and rice, àwọn ń gbádùn. Oko wọn fún wọn lè lọ sóko wọn sìn. Ẹ máa dúró ilé wọn tí wọ́n wó Lagos State ni wọ́n ti padà sílé. Àwọn tó lọ sóko, àwọn tí wọ́n sponsor wọn, wọ́n fìmọ̀ ṣọ̀kan, wọ́n ṣohùn lẹ́yọ̀ kan. Ṣùgbọ́n ẹ̀yin ṣàfẹ́ jà ni. Ẹ dákun, màálù ta kọ́kọ́ ṣò yẹn fún yín sà, ẹ má bínú sà. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ẹ bá wa gbé àwọn èpè tẹ̀ ń ṣe yẹn lọ, bá wa fi fèsì màálù yẹn. Tẹ́ni tó ń parọ́, tó bá ń parọ́ fún yàn, tẹ́ni tó ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ mọ̀ lọ́kàn rẹ̀ pé irọ́ lòún pa. Ẹni tó ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ mọ̀ lọ́kàn ẹ̀, ohun tó ń tán lọ́dún eégún. Ọmọ aláàgbà àfọwọ́ràkàrà á sì fi jẹ̀kọ, àfọwọ́ràkàrà láti fi jẹ̀kọ, àfọwọ́ràkàrà láti fi jẹ̀kọ. Alágàbà gàbàgà ànábì gàbà, òun fọwọ́ lẹ́rán, ń woṣẹ́ ọmọ àdàmọ̀, ẹ̀ ń bínú orí lórí kàdàrà. Ẹni Ọlọ́run fẹ́ o, ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run mi yàn. Májàsọ́lá làdìsá, àyànfẹ́ Elédùmarè. Bẹ́fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ o, ẹ̀ ó sùn jáàdá fún. Bẹ́fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ o, ẹ̀ ó sùn jáàdá fún. Bẹ́fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ o, ẹ̀ ó sùn jáàdá fún. Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn. Ìdáyẹ like ẹ̀, like ẹ̀, àwa like adẹ̀kọ jẹ́ máa sùn jáàdá fún. Ògùn alájẹ ń gbọ́. Ẹ jẹ́ ká play yín, ká tún yín gbọ́ láti ìbẹ̀rẹ̀. Ẹ yẹ sọ̀rọ̀ sókè o, àwa wà ń bí analysis làwa wà fún máa analyse ẹ̀.
Torí èrò tí Buhari gbà lé Yorùbá lórí. Nígbà tí Sunday Igboho bẹ̀rẹ̀ wàhálà, òun máa pa Fúlàní, òun á rán ọmọ Yorùbá tó wà nílẹ̀ Fúlàní, ṣé wọn pọ̀ jọ táwa lé lọ?
Èrò tí Buhari gbà lé Yorùbá lórí nígbà tí Sunday Igboho sọ pé òun máa pa Fúlàní. Ẹ bá mi kí Ìgbòho ìṣà, ẹ bá mi káàdì sọmọ aládìkún pó tiẹ̀ dìde wípé Fúlàní ló wà lórí oyè, ó dẹ̀ ní Fúlàní ò lè pa ìran òun. Ó tẹ̀ jẹ́ wípé ẹ lè mú fídíò bí tí olóyè Sunday Igboho ti sọ pé òun máa pa Fúlàní, ẹ lè mú jáde, ẹ lè mú jáde. Irọ́ la mọ̀ yín fún, so kò surprise àwa kan. Àbẹ́yìí tẹ́ ń wo mi, ó surprise yín? Ṣé irọ́ tẹ́lẹ̀ yìí pa tó surprise yín? Kò surprise èmi, torí gbogbo nǹkan tẹ́ ń sọ bẹ́ẹ̀ náà lè sọ pé olóyè Sunday Igboho náà ní kó lọ delete Bàbá Bọ́lá Ìgè. Ọ̀gá ń parọ́, ọmọọṣẹ́ ń parọ́, irọ́ yìí náà ni, àfi irọ́ ni, irọ́ ni. Ẹ ń pa yálà nínú rọ́. Ṣùgbọ́n Àdìsá sọ pé a máa defend ara wa. Alukurani, Bíbélì náà ni kò defend yourself. We will defend ourselves. How do you expect us kákáwọ́ kò ṣáwọn tó wà nílẹ̀, àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Fúlàní, ṣé wọn ò ju àwa tá wà nílẹ̀ Yorùbá lọ?
Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ sà. Bọ̀dá ẹ tẹ̀sí pé mic ẹ àti mic bọnú ẹnu báyìí, àgbọ̀n tẹ̀ ń sọ dáadáa. Àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Fúlàní, ṣé wọ́n bí wọn re kí wọ́n pa wọ́n nílẹ̀ Fúlàní? Ọmọ Yorùbá ò lè pa ordinary shoemaker. Ọba tiwa náà ń pa yẹn. Bá mi share fídíò yìí kí bàbá yìí lè bá rí péèjì mi, kó lè lọ wo àwọn fídíò tá ti show. Àwọn tí wọ́n máa pa ọba Èkìtì máa ti jẹ́wọ́. Wọ́n ní 10,000 wà lórí péèjì Yorùbáwùyí. Wọ́n nítorí 10,000 làwọn ṣe pa ọba. Tó ń bá ti pààyàn tán, 10,000 náà ń gbà. Tó bá ti jíyàn gbé, ₦10,000 ní, kì í ṣe dọ́là tàbí pounds. Sọ̀rọ̀ sókè.
Nígbà tí wọ́n bá pa gbogbo Fúlàní tó wà ní ilẹ̀ Yorùbá bí, ṣé á máa wo àwọn èèyàn tiwa tó wà lọ́dọ̀ wọn? Àbí ó ti ra kó ráìsì, àpò ẹ̀wà tó máa wá fún ẹ̀yọ́ máa jẹ tó bá débí, ilé tó máa wá gbé ó ti kó.
So kí olóyè Sunday Igboho àti gbogbo àwọn ọmọ Yorùbá alálùbáríkà, àwọn ọmọ Yorùbá àtàtà, ká tó pé kébi má bàa pa wá. Bàbá Awólọ́wọ̀ of blessed memory, ó ní ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ó ní ká kúkú bínú kú. So and even Jesus said, nígbà tí àṣetánì ní kó jẹ èso, kí ló sọ? Ó ní man does not live by bread alone. Ọmọkùnrin kì í gbé, kì í ṣe nípa ti àkàrà nìkan. So because kò sí ìjẹta máa jẹ nílẹ̀ Yorùbá tẹ́ believe ẹ̀ tó lẹ́yìn pé àwọn people yìí ni wọ́n sọ wá dẹni tí ò lóko tó máa lọ mọ́. So káwá lajú lẹ̀ kan máa pa wá. Dey play, dey what? Dey play, dey play. Ah, ní lajú lẹ̀ kan máa pa wá torí pé a fẹ́ jẹun, àní pé màálù ń bọ̀dà. Sọ̀rọ̀ sókè.
Sọ fún gbogbo ó tún ti bẹ̀rẹ̀ báyìí lórí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ní Gbèbí. Ìwọ wèrè olúgbogbo yìí, ìwọ wá, ààrẹ ń sọ̀rọ̀ lórí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ. Ìwọ olúgbogbo yìí wá ń sọ yìí pé ààrẹ ń parọ́. Ìwọ wèrè yìí, wàá máa sọ̀rọ̀ 1840, ìtàn 1960 tí wọ́n ti bí bàbá ẹ̀, wàá dẹ̀ máa sọ̀rọ̀.
Ẹ má tí ì lọ, wá dẹ̀ máa sọ, wá dẹ̀ máa sọ kẹ́ tó wá dẹ̀ máa sọ lọ. Kò sí ohun tí wọ́n ń pè ní ìtàn. Ó máa acquire past tense, present, if possible future, but most tí wọ́n pè ní ìtàn náà ní past. Wọ́n ṣe máa sọ pé tí ọmọdé ò bá bá ìtàn, ó máa bá àrọ́bá, nítorí pé kí ni? Àrọ́bá ò ní bàbá ìtàn. Ó ń sọ̀rọ̀ 18, kò tí ẹ̀ mú dáadáa. Ó yẹ kó sọ ọ̀rọ̀ 15 fún wa, torí ìtàn làwọn Saudi ní tí wọ́n ṣe ní Kùránì, pé nígbà kan, you are not against Quran, pé nígbà kan láyé kinní kan, ayé Musa, ayé Isa, ayé igbá, ayé àwo, tí wọ́n ṣe ní àkọsílẹ̀ èdè ni tá a ṣe ń tẹ̀lé wọn gọ̀ṣúgọ̀ṣú. Ìtàn ní Israẹli ní tí wọ́n fi àkọsílẹ̀ ẹ̀gún gba nídìí àwọn méjèèjì, a ṣe ń tẹ̀lé wọn gọ̀ṣúgọ̀ṣú gọ̀ṣúgọ̀ṣú lẹ́ni. Nígbà tómi Mara korò, ṣáwa wà láyé ńgbà yẹn? Nígbà tó padà dùn, wọ́n sọ fún wa ní pé ó ti korò rí. Red Sea, bóyá di Red Sea, ṣáwà láyé? Nígbà tó Ọlọ́run tí Ọlọ́run Israẹli pa Fìràwọ̀nà sínú òkun, ṣáwà láyé ńgbà yẹn? Ohun tí wọ́n ń pè ní tàn náà nìyẹn. Tí Lájí Abbas bá wá sọ ìtàn kan nípa pé Ààrẹ Ọ̀nà Kakanfò wà ní Pèbí, ó ṣe kinní kan tí ò bá correct, ààrẹ lè mú fóònù kí wọ́n pe Lájí ẹ̀ ló. Lájí Abbas, ìtàn tó sọ yìí kù díẹ̀ káàtó. Tàbí kán bọ̀ tàbí ní Lájí Abbas ó sọ̀tàn báyìí bẹ́ẹ̀ báyìí bẹ́ẹ̀, kí ló fa ìpè? Gbogbo ẹni bá ti sọ̀kò sórùlé, tẹnu onílé ló fẹ́ gbọ́. Ìtẹ̀ tí ń sọ̀rọ̀ náà, àwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n ń bú Bàbá Lájí Abbas. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, lọ wo fídíò yẹn. Àdìsá Òòṣà Sákì Ọlá ó ń sọ̀rọ̀ ǹjọ́ ọmọ kan sọ̀rọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní àwọn kan tí wọ́n ń pè ní olórí nìyẹn, olórí tó ní làákàyè, tó ṣe làákàyè. Àwọn kan tí wọ́n ń pè lólórí nìyẹn. Sọ̀rọ̀ sókè ká gbọ́ ẹ.
Ó ṣojú ẹ, àwọn tí ọ̀rọ̀ yé, àwọn náà á máa rẹ́rìn-ín.
A máa rẹ́rìn-ín o.
Ohun tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ nígbà tí ààrẹ lọ sí Ilé Ifẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Oòduà. Ó ní nǹkan tí wọ́n bá Ààrẹ Ọ̀nà Kakanfò sọ ń bẹ̀. Ààrẹ sọ̀rọ̀ lé lórí, ìwọ ní ààrẹ ń pa irọ́. Àwọn tó ní Ilé Ifẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, ìwọ di bẹ́ẹ̀ ló báyìí ló ṣe rí, ìwọ ní bẹ́ẹ̀ kọ́. Ẹni kúrí ẹ ti burú.
Nínú Bible, wọ́n ṣọ̀kan fún wa, wọ́n kan Jésù báyìí, wọ́n kan Jésù wọn àgbélébù báyìí. The same Bible, wọ́n kan Jésù wọn àgbélébù báyìí. Wọ́n tá a mọ̀ ni pé wọ́n ní wọ́n kan Jésù. Àwọn ní Kùránì sọ pé Ísá wọn ò pa, wípé wọ́n gbé gòkè lọ ni. Èwo lẹ ṣépè fún bẹ́ẹ̀? Ẹ tó ní wọ́n kan Jésù báyìí, ẹ tó ní wọ́n kan Jésù báyìí, ọ̀ ní pé wọ́n kan Jésù. Ìtàn ó máa ń yàbá ni. Ààrẹ alájàgbà sí sọ̀tàn kan kò tẹ́ yín lọ́rùn nìyẹn. Ẹ lè pé tẹ́ ẹ bá pé ẹ̀yin ẹ tún tàn yẹn sọ báyìí pé báyìí ló ṣe gbà. Kí ló dé ìtàn ilẹ̀ Yorùbá tó máa wá di àgbákò? Àwọn kan ní Jésù nìkan ni Màríà bí, kò bímọ míì. Àwọn kan ní Màríà padà bímọ lẹ́yìn tí Jésù ṣàìsí, àbí padà bímọ lé Jésù. Wọ́n ní Mẹ̀túsẹ̀là, wọ́n ní amẹ́ni kíní kan yẹ̀sì ló lò láyé. Àwọn kan ní kò tó bẹ́ẹ̀, àwọn kan ló jù bẹ́ẹ̀ lọ. So kí wàá di ẹ fẹ́ para yín lé lórí báyìí? Kí ló fa èpè? Ṣé bí aṣíwájú gidi ṣe máa ń ṣe nìyẹn? Ẹ wá ń gbé ìwò jáde fún ààrẹ Lájí Abbas. Wọ́n tẹ̀ ní kọ́kọ́ Lájí Abbas, Rájí Rasaki, Lájí Abbas, ẹ máa fún mi ní kíní tẹ̀ lò iṣẹ́ yẹn àwọn afún ẹ ní fún mi. Ẹ má yẹ kí n kí fún yín o, Lájí Abbas, iṣẹ́ tẹ̀ lò yẹn. Wọ́n ní ìyá Lájí Abbas, Rájí Rasaki, ó máa fún mi níṣẹ́ tó lò yẹn. Ọmọ Yorùbá àtàtà, sọ̀rọ̀ ń tiẹ̀.
Ọ̀gbẹ́ni náà, ẹgbẹ́ nìkan kéèyàn má tẹ̀lé o. Tọmọ iléèwé bá ń gbọ́ ìtàn ọ̀gbẹ́ni olú ẹ bá rí ó ti funfun gbogbo ti fẹ́ funfun ọ̀gbẹ́ni náà. Gbogbo ẹ̀dá tó bá ń gbọ́ ọ̀rọ̀ láyé àbòsí.
Láyé àbòsí.
Ọlọ́run ò ní ká kó mọ́ wá ṣìnà. Gbogbo ẹ̀ tó bá ń gbọ́rọ̀ Lájí Àbáàsì yẹn, ẹni yẹn fẹ́ ṣìnà ni o. Ọlọ́run ò ní jẹ́ ká ṣìnà. Ọ̀gbẹ́ni náà ẹ lágbára Olódùmarè, ìwọ tó ní o fẹ́ máa ba institution Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, ó jẹ́ Láyé Àbáàsì náà ni o, kò jẹ́ Láyé Àbáàsì, àwọn tó nílé ayé àpárẹ̀. Gbogbo ẹ̀dá tó bá fẹ́ máa fi ọ̀rọ̀ kan àbí méjì ba ilẹ̀ Yorùbá jẹ́, àwọn tó nílé ayé wọn ò ní fún ṣe.
Àṣẹ, wọn bá tiẹ̀ jẹ́. Ẹ sọ yẹn náà délẹ̀.
Ó lọ lẹ̀ jáde pọ̀ pẹ̀lú àwọn tó ń jalè nínú ẹgbẹ́ Oòduà People's Congress.
Àṣírí tú.
Tá fi ṣe tó fi ṣe olórí nìbàdàn.
Àṣírí tú.
Ìwájú àwọn yọ kúrò nínú ẹgbẹ́, ó wá lọ lẹ̀dí àpòpọ̀ mọ́ Lájí Àbáàsì yẹn, ó wá pa ìtàn tí bàbá àti ẹ̀gbọ́n ò lè pa, ó wá pa.
Kò ṣe kò jólúrè ṣe nìyí. Kí ni mo pè yín? Kò ṣe kò jólúrè ṣe. Nígbà tí Lájí Abbas ń pa ìtàn tí yóò correct, ẹ̀yin náà pa tiyín. Àbí fóònù kọ́? Mark Zuckerberg ti sọ lé ayédèrú. Ẹ̀yin náà mú fóònù ẹ̀ pa tiyín. Kí ló bí èpè jáde? Àwọn kan dẹ̀ kúrò nínú ẹgbẹ́ yìí tí wọ́n ń jalè lẹ́sẹ̀ lé wọn kúrò nínú ẹgbẹ́. Problem tiyín nìyẹn. Táwọn yẹn bá parọ́ mọ́ yín wípé irọ́ ló pamọ́ yín o, tẹ́lẹ̀ confirm tí ì ṣe pé ẹ̀ mẹ́fò ẹ̀ mélòó mélòó tó pé confirm ni ẹ̀ mẹ́fò, ẹ sú onítọ̀hún, ẹ fọlọ́pàá mọ ẹ̀rà rẹ̀ ṣe sú ẹ̀ pé ń bà yín lórúkọ jẹ́, defamation of character. And when that person, he or she, tó bá ní evidence against you, ó náà kó jáde, ó máa get started. Kí ni Lájí Abbas ń bẹ̀? Ó pàtàn òpìtàn ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá rí bẹ́ẹ̀, fine. Tí ò bá rí bẹ́ẹ̀, good. Anybody lè bọ́ta kó náà sọ tiẹ̀. Dènà wá yẹ síra wọn. Ẹni ká má yẹ káwọn ọmọ wa wo Lájí Abbas. Ẹni tó bá ń gbọ́tàn Lájí Abbas, ó máa ṣìnà. Dey play, dey what? Dey play. A máa wo Lájí Abbas. Ẹ àwọn íńtánẹ́ẹ̀tì náà jẹ́ kẹ́lẹ́ omi la hypertension. Àìmọ̀ èèyàn ní ò bá ti kú dànù. Ọpẹ́lọpẹ́ Mark Zuckerberg, ṣùkú báàgì àbí ṣùkàǹbàgì lórúkọ ẹ̀. Please, if you have not subscribed to my YouTube channel, please do o. Tẹ́ bá yẹ tí lọ ra PR Organic, kójú yín lè máa fresh, kó máa flenjọ, kó máa fine, kó máa sẹ́lẹ̀ńkẹ́jọ, ẹ kàn sí wọn lórí +2348156158550, +2348156558550, fún cream tó fine, tó flenjọ, fún para tó dáa, oil tó sẹlẹ̀ńkẹ́jọ, tó yín máa fine, tára yín máa dán, àtọ̀ṣẹ ṣáàlì tó dáa. Wọ́n ní tẹ́ ẹ̀ bá dẹ̀ ti download Tap Tap Send, ẹ lè bá mi download Tap Tap Send, TAPTAPSEND, SEND, Tap Tap Send. Ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS, Abiola TTS. Ẹ gba $10 ní first transaction. Aṣẹ́wó original làwa, gbogbo owó là ń ṣe. Ẹ bá wa dòwò pọ̀. Ẹ sọ̀rọ̀ o.
Àwọn tó nílé ayé
Lájì yóò lò, lájì ẹ̀ ń lò nǹkan Ọlọ́run ẹni ẹlẹ́ni.
Pápá ẹja kúrúgún ọdún láyé Lájí Abbas ó ti tẹ̀lé òkú.
Ṣé ń gbọ́? Ẹ gbọ́ threat. Lájí abápogun ọdún láyé, ẹrùn ògùn ni. Ọ̀tá Lájí Abbas ti dẹrùn ògùn. Ẹ bá wa kọ́lẹ̀ ní 29 of February 2024. Ẹ ti sọ bẹ̀tà yìí nílà wa gbé jáde. Ẹ ti sọ láti ibi ìjẹ̀rìn àbí ìjàrún February 2024 lẹ sọ. À ń retí ẹ̀ ń kọ̀ tán lẹ̀ ni. Sọ̀rọ̀ o.
Torí méjì Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe nǹkan tí tó bá yẹ pé láyé àtijọ́ ni, nígbà ayé àwọn ẹ̀rọ ẹ̀mpáyà, gbogbo tí Lájí Abbas ń ṣe yẹn, ó yẹ ká lọ gbé orí ẹ̀wọ̀n fún ààrẹ ni.
Tọ́ ọba Aláàfin Ọ̀yọ́ ti dá nǹkan lẹ̀ gẹ́gẹ́gẹ́rí. Tọ́ ẹni bá ti sọ̀rọ̀ ọ̀sẹ̀ máa gé lórí. Ẹ gé, ẹ lọ gé. Ẹ mú pàṣẹ láyé analog, ayé digital la wà. Ẹ máa géèyàn lórí. Ah! Ọba Aláàfin Ọ̀yọ́, may your soul rest in peace. Ẹ̀yin lẹ dá gbogbo wàhálà yìí lẹ o. Yá kẹ́ máa dífá kẹ́ tó fún yàn jẹ́ o.
Tó bá yẹ pé láyé àtijọ́, ẹ wá ń ba oyè olùgbé Gani Adams ló ń bàjẹ́. Ìṣe Gani Adams ló ń bàjẹ́. Institution Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn ló ń bàjẹ́. Iṣẹ́ ó lè bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń wọṣọ funfun. Ẹ̀kọ́ ṣé aṣọ pupa ló yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò máa wọ̀?
Ó lè wọ búlú.
Ṣé ẹni ti ya wèrè? Ṣé pé ààrẹ Lájí Abbas ti ya wèrè? Ó yẹ kí àwọn ọmọ Ìbàdàn, ó yẹ kó lọ mú so. Ó ti tó àsìkò tó máa mú so. Táwọn bá dẹ̀ tètè mú so, àwọn tó nílé ayé á mú so.
Kò ní ìdí alámùsọ tó bá ní àwọn ààrẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń wọṣọ white káàkiri, pé kò yẹ kó máa wọṣọ white. Ẹ̀yin náà bá wa, àwa kan wà tá a mọ̀ tán. Ẹ̀yin náà ẹ bá wa ṣe research, kẹ́ ẹ fún lésì padà. We are on the internet to learn. Aṣọ white o, èèyàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní kí èèyàn máa wọṣọ white o. Kíní kan ló rọ̀ mọ́ o. Kíní kan wọ́n ní àwọn ọmọ Èkó, àwọn Oníkòyí ẹ̀ṣọ́ wọn kì í jò kété. Ìtàn kan ló rọ̀ mọ́. Ìtàn tó ń sọ pé wọn kò Ààrẹ Ọ̀nà Kakanfò ń wọṣọ white, á sọ ìtàn yẹn fún wa, ìdí tí ò ṣe gbọdọ̀ wọṣọ white. Then ẹ̀yin náà máa sọ fún wa ìdí táwọn fi lè wọṣọ white. Then we will learn. Àmọ́ kò ṣe kò jólúrè ṣe òní yín sọ̀rọ̀ èpè yìí náà ni.
Ẹ̀dá tó bá ń ba orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, àti ilé àtọ̀nà àbàjẹ́.
Àtẹ tó bá ń balẹ̀ Yorùbá jẹ́ náà.
Àti ojú orúkọ wa parẹ́ nílẹ̀.
Àti bóyá tó bá ń balẹ̀ Yorùbá jẹ́.
Orúkọ wa parẹ́ lẹ́nu wa.
Máa ṣe o.
Ọ̀rọ̀ tó ló ìtàn tí olórí burúkú yẹn sọ, kéèyàn kan lísì sí o. Ọmọ iléèwé ń gbọ́ ìtàn yẹn, á fèlè kíláàsì o.
Àyà nàláì tíṣà gan ò mọ̀ tán.
Á ti mọ̀ gbogbo ló àwọn bọ́ sórí àkókò bọ́ sórí fóònù àtò àkókò fóònù lẹ̀ àwọn
Ògógóró náà wọ̀ta a máa ṣá nǹkan.
1840, èdè ìtàn 1820. Bàbá bàbá ẹ̀ tí ó sì ń bẹ̀ wà á ti máa pàdé ẹni gbogbo wà ń bẹ̀.
Ohun tó ń pè nítàn náà nìyẹn. Nǹkan téèyàn ò tí èèyàn ò sí ń bẹ̀ tó gbọ́ ìtàn, ìtàn náà ń pè ní ìtàn nìyẹn. Nǹkan tó tàn lọ, tó tàn ló ń pè ní ìtàn. Mo nídìí èpè àbí kí ló ń jó yín lára báyìí? Kí ló ń fèpè? Ó sú mi báyìí o, ẹ sọ̀rọ̀ o.
Tí wọ́n ṣe díẹ̀, wọ́n sọ pé báyìí ni ìwọ ní rárá.
Àbí
Ṣé ń balẹ̀ Yorùbá jẹ́ kọ́ nìyẹn?
Nǹkan tó ṣojú ta ló ṣojú?
Yorùbá jẹ́ kò ní rí lórí, ó máa ṣiṣẹ́ lórí ilẹ̀ yìí o.
Àṣẹ, ó ti ṣiṣẹ́ already.
Ẹ̀jẹ̀ kí gbogbo Èpè kékeré lóṣù kò tí ì rí kankan.
Ajá náà sì.
Ìgbà tó bá yà wèrè, àwọn fámìlì ẹ̀ bóyá wá wá lọ wá kan tó burú bọ̀ yìí.
Ah, nílẹ̀ Yorùbá.
Part one lélẹ́yìí lé
Olúmọ wèrè tó dẹ̀
Wá part one èpè tẹ́ fẹ́ ṣẹ́, èpè tẹ́ máa fi ń ya wèrè lọ́ba wa ṣe fáwọn màálù tán lé ọ̀dẹ́ èṣí nínú igbó kán ya wèrè lọ. Ẹ má ṣépè fọmọ Yorùbá mọ́, ẹ bá lọ ṣépè fáwọn màálù tíbọn ọ̀ràn àbẹ́ àti ẹ wo ni bá ti play ẹ̀ fún yín. Ẹ yẹ ṣe pálapàla jàre, ẹ sọ̀rọ̀ o.
Lọ lẹ̀ jáde kan ọmọ tó lọ ń tọ́nà wọn ní ìrà ọkùnrin ó kúrò ní ẹgbẹ́ ìmọ́lẹ̀, ó lọ bọ́ sínú ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ ti ṣiṣẹ́ ọlọ́run dá ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tiwa.
Èèyàn mélòó wá ṣiṣẹ́ báyìí?
Ilẹ̀ Yorùbá tó fọgbọ́n tó Ọlọ́run á fún ṣe.
Àṣẹ.
Gbogbo wọn tó ń sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ojú ni gbogbo wọn tó wá gbé ṣe ni Ààrẹ Ọ̀nà Kakanfò fọgbọ́n tó ilẹ̀ Yorùbá ni ogun á ti wọlé sílẹ̀.
Ee, dey play.
Torí èrò tí Buhari gbà lé Yorùbá lórí.
Dey play. Ogun sì wọlé sílẹ̀ Yorùbá. Bàbá yìí fọ́ ni. Mo like ajánásì ẹ̀yẹn. Ajánásì yẹn ń tíráyò. Ó ṣà ń jáná sí ni. Ó ṣà ń jáná sí ni. Ah, ilẹ̀ Yorùbá náà ló máa ṣàánú wa o. Gbogbo èpè tẹ̀ ń ṣe lọ́wọ́ àṣẹ fáwọn Fúlàní inú igbó. Ẹ máa ṣìṣe ní kíní kan náà tó dákọ̀ kíní kan lúkúmọ́nù àbí kí lẹ́pẹ́ tiẹ̀. Òun náà máa ṣìṣe ní. Èèyàn mélòó fẹ́ ṣìṣe? Èèyàn mélòó ló fẹ́ ṣìṣe? Ṣé bí station ìlú ṣe rí tó tẹ́ yín lọ́rùn? Bí ìlú ṣe rí yẹn ó tẹ́ yín lọ́rùn? Gbogbo wọn àṣìṣe ni, gbogbo wọn àṣìṣe ni. Ah, wọ́n máa ya, èèyàn kan máa ya wèrè, èèyàn kan máa ṣe kíní kan. Kí ni kálukú ṣàṣọ ẹnu ẹ̀ torí ìtàn kan tí ò kí ń tán nìtàn yìí tá à ń ṣe lé ní àwọn ọmọ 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 wa, wọn tó máa sọ̀tàn yẹn. Tí Lájà bá ti bá sọ̀rọ̀ kan tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ̀yin náà sọ ti yín. We are here to learn. Àwọn Kírísítẹ́nì fara sínú Israel, sí àwọn Israel, wọ́n gbé Báìbù wọn kalẹ̀ láti máa tẹ̀lé wọn. À ń lọ sílùú wọn. Àwọn Mùsùlùmí náà gbé tiwọn kalẹ̀, à ń lọ sí Saudi. Ẹ̀yin náà gbé tilẹ̀ Yorùbá kalẹ̀, ká máa sọ pé ilẹ̀ Yorùbá o, báyìí ni o. Nǹkan tájà bá ṣe sọ yìí, bó ṣe sọ ni òun náà, ẹ̀yin náà sọ tiẹ̀. Ẹ jọ fi combine ara wọn together. We will take one from you, two from you, dàpọ̀. Torí ẹ̀ ní olódo ló ṣe máa ń pass jẹun tó mọ̀wé ńgbà míì lọ. Tíṣà mi ló sọ fún mi, ó ní olódo, ó ní ẹ kí ni number one, ìwọ máa sọ fún bóyá 10 question ni, ìwọ mọ number one, number two, number ọmọ bóyá bíi mẹ́jọ, wàá sọ fún méjì tó mọ̀, ó tún máa béèrè lọ́wọ́ ẹlòmíì, ìyẹn náà tún sọ fún. Ìwọ wá gba 8 over 10. Ẹni tó béèrè lọ́wọ́ ẹ̀yẹn, bóyá iná mọ̀, bóyá 7 lòun náà mọ̀, òun náà gba 7 over 10, because olódo lu ọpọlọ, ó gba mẹ́jọ lọ́wọ́ sí, gba méjì lọ́wọ́ eléyìí, òun á gba 10 10. Ẹ máa wá sunkún tí result bá jáde pé mọ̀jẹ̀ mọ̀wé jì lọ o, ó ṣe wá pass. Tíṣà ṣòjòrò, tíṣà òṣòjòrò, ẹ̀yin lẹ̀ apply làákàyè. Tẹ́yìn bá sọ ti yín, tẹ́lẹ̀ náà sọ tiwọn, á papọ̀, á lè mọ̀ pé bí tàn lẹ̀ Yorùbá ṣe dírí nì, àwọn táwọn náà lè jẹ́ sí nì, bá lọ̀rọ̀ wá ṣe rí ibi láti generate wa. Ṣùgbọ́n èpè ni, èpè ni o. Ẹ má ṣe ẹ má wá gbé, ẹ má bọ́ta gbé pè fẹ́ mi o, tọ́lá ẹ̀wọ̀n di èpè lọ. Ẹ kò máa fi Sunday Igboho sílẹ̀. Ẹ ṣe. Yorùbá Wuyì lórúkọ mi o. Yorùbá Wuyì ni mo ń jẹ́. I am the one and only Akálólè of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá. Ọmọjọmọ lọ lèmi olóyè tí ò pé méjì abẹni ọmọ òṣèré pààrọ̀ ẹni máa pààrọ̀ abẹni. Ọmọ adéwájú federal government tó máa sign ẹ̀, á lọ síwájú Satia, á kú bí 99 99 99 99 times 1 million times. Ọlọ́run bá ní kó padà wá jí, kó resurrect after million years, tó bá sì bá wà lórí ilẹ̀ ni o, ẹ̀ kó wá pààrọ̀ wa. Kò jù bẹ́ẹ̀ lọ. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín, notification bell yín, ẹ tẹ̀. Wá ti mú wa máa sọ́lẹ̀ fún yín. Ọlọ́run tó bá wù yìí, àwọn òkò yẹn já aláyẹn Sunday Igboho làgbóhùn Àdìsá tó alẹ́ ọmọ aládìkún òòṣà. Next show.